Ẹ káàsán gbogbo ilé, Citizen Y ló ń kí yín látòrí Odùduwà TV Radio 2. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, mo fẹ́ bi yín ní ẹ̀bẹ̀ kan ní, ẹ jọ̀ọ́. Lórí YouTube, àwọn YouTube wọ́n ti block main channel wa, ìyẹn Odùduwà TV Radio. Wọ́n ní pé torí pé a show fídíò kan tí àwọn kan yìnbọn tí wọ́n dẹ̀ àmọ́ àfojú wọn hàn nígbà tí wọ́n ṣe ẹ̀rẹ́ tán ṣe ní Àbújá ń jọ sí. Ṣe lẹ́yìn ìgbà yẹn ṣá, wọ́n ṣáà fà á gbá ọ̀nà ṣá, wọ́n ṣáà fi dí wa lọ́nà pé ká máa lè ṣe kọ́kọ́ lórí ibẹ̀ yẹn. Àti ìgbà yẹn ṣá ni a ti ní ìṣòro pẹ̀lú wọn. Torí náà, mo wá ń rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá lórí Odùduwà TV Radio lórí Facebook náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ subscribe. Mo máa fi link yẹn sí orí bíbá yìí. Tẹ́ bá ṣe rí link yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ subscribe. Àwọn tó wà lórí Odùduwà TV Radio lórí YouTube, a lé ní 9,000, 9,000, a fẹ́ wọ 10,000 subscribers. Ẹ jọ̀ọ́, máa fẹ́ kẹ́ bá wa lọ subscribe sórí Odùduwà TV Radio 2. Màá rọ̀ wá ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ bá wa lọ subscribe síbẹ̀, torí ṣé wọn pé a ti ń sọ̀rọ̀ nípa iṣẹ́ tá a fẹ́ ṣe, àwọn iṣẹ́ wà tá a fẹ́ ṣe gidi gan lórí ọ̀rọ̀ ìkópa nínú ìjọba fún àwọn èèyàn wa nínú ilẹ̀ Nàìjíríà tá a wà yìí. Gbogbo ọ̀nà yẹn náà ó já sí ọ̀rọ̀ orí ọ̀rọ̀ bá ṣe máa gba òmìnira pátáparí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí. Àmọ́ ká tó débẹ̀ yẹn, aláti kọ́kọ́ ṣí ojú àwọn èèyàn wa. Ẹ rí i pé lórí ètò lọ́sàn-án yìí, mo ṣe ètò lórí ọ̀rọ̀ pé bí àwọn èèyàn wa bọ́ ṣe máa mọ̀ nípa láti máa lọ wádìí owó tó ń wọlé lóṣooṣù ní sí ìbílẹ̀ wọn, kí wọ́n lè máa ṣe àwọn ìbéèrè lọ́dọ̀ àwọn tí wọ́n àwọn òṣèlú tí wọ́n ta dìbò fún, tí ẹ dìbò fún, tí wọ́n wà nínú tó wà lórí ipò ńsìn. Iṣẹ́ yẹn gan la fẹ́ ṣe. A dẹ̀ fẹ́ kọ́ àwọn èèyàn wa ní bí wọ́n ṣe máa máa lọ bèrè ní àwọn ìbílẹ̀ fún ẹ̀tọ́ wọn pé ẹ wá o, owó oṣù tó jáde rẹ o, bolówó yẹn wà o, ìran kò sómi o. Àpẹẹrẹ, ǹjẹ́ mọ̀ pé láti kọ́ hospital tó máa ní bed fún, tó máa ní ibùsùn fún àwọn èèyàn 300, a nílò ₦100 million ní oṣooṣù. Ní mo mọ̀, ó dá mi lójú, púpọ̀ nínú àwọn ilẹ̀ àwọn ìbílẹ̀ tó wà lógùn State àti àwọn tó kù, wọ́n gbà ó kéré jù 200, 3 million, 300 million nígbà míì lóṣooṣù. Ó yẹ kí wọ́n lè wá owó láti fi ṣe bed fún àwọn àdúgbò tí kò sí ilé ìwòsàn. 100 million, wọ́n dẹ̀ ń gba 200, 300 million, 400 million nígbà míì, ẹlòmíì á gba ₦600 million. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá ní bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ètò yìí, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa subscribe lórí Odùduwà TV Radio 2. A máa fi link sí ibà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń gbọ́ ètò yìí, ẹ bá wa pín. Àgàgà yín tẹ́ wà lórí Odùduwà TV Radio, wọ́n ti block ẹ̀, a lè monetize lórí yẹn mọ́. A rẹ̀ ní nǹkan, àwọn nǹkan tá a fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí láti lè máa fi bẹ̀rẹ̀ kó lè ká lè máa tẹ̀síwájú lórí ẹ̀, ká máa fi kó máa fún wa ní ìdí tí a ṣe lè máa fi ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe, torí àwọn kankan máa wáyé tá a máa láti ṣe ní ilé tẹ́ pé a máa láti nílò láti lè máa ní monetization, so a lè máa ràn wá lọ́wọ́, kò ṣe pé a tún máa wá ti bí wá tọ̀ ọ̀run kan mi sọ̀rọ̀ mi yẹn. So mo rọ̀ wá ní, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sórí Odùduwà TV Radio 2. Gbogbo ẹni tẹ́ bá dẹ̀ ti ń wo àwọn ètò wa lọ́sàn-án, ẹ ti rí i pé ọ̀rọ̀ tó ṣe pàtàkì la mú wá. Àwọn òwò sọ̀rọ̀ èébú ìyẹn kọ́ ló ń ṣe àwa. Bí àwọn èèyàn wa ṣe máa sọ jí, bó ṣe máa bẹ̀rẹ̀ sí nígbà ẹ̀tọ́ wọn. A ní owó tó ń wọlé lóṣooṣù fún gbogbo àwọn ìbílẹ̀ wa ó ti pọ̀ jù, wọ́n dẹ̀ ń fìyà jẹ wá ni. Owó tó máa fi kọ́ ilé ìwòsàn wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a kàn máa wo lórí ọ̀rọ̀ yìí. Ẹ bá wa gbé ìgbésẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ subscribe sórí Odùduwà TV Radio 2. Màá fi link yẹn sórí nǹkan tẹ́ ń wò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe gbọ́? Ẹ ṣeun. Ẹ Citizen Y ló kí lẹ́ẹ̀kan sí. Ó dìgbà kan náà, a tún máa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, bá a subscribe lórí Odùduwà TV Radio 2 àti Citizen Y náà, but pàtàkì jùlọ lọ́wọ́ tá a wà ń sìn, màá fẹ́ kí a ní àwọn èèyàn bíi 100 pé 100 ó lé lọ́gọ́rùn-ún díẹ̀ kọ́ ni ní orí Odùduwà TV Radio 2. A dẹ̀ ní àwọn èèyàn tó ti fẹ́ wọ 10,000 lórí Odùduwà TV Radio, àmọ́ wọ́n ti demonetize ẹ̀. Màá dẹ̀ rọ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbégbèsè yẹn ká lè ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe, torí ó máa lè fún wa ní okun àtẹgbára láti lè sọ pé òkè, ẹ jẹ́ ká lọ ṣe nǹkan báyìí, ká mú ká gbé àwọn èèyàn kan kan wá ṣe àwọn kankan lọ́hùn, torí a máa láti máa wọnú àwọn, a máa láti lé àwọn ìbílẹ̀ yẹn, ká máa láti ṣe àwọn ètò kan jẹ́ pé mo tẹ̀ fẹ́ gbé, a fẹ́ gbé wá sódò Odùduwà TV Radio. Pàtàkì jùlọ, a máa ṣe é ní èdè Yorùbá kó lè yé wa àwọn ìgbésẹ̀ tá a máa gbé ní kọ̀ọ̀kan wa. Kí eléyìí kì í ṣe jẹ́, kì í ṣe èbú o, ẹ̀tọ́ wa là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àti túmọ̀ ẹ̀ sí èdè Yorùbá ń sìn, Àwọn ọ̀rọ̀, àwọn àṣẹ tó wà nínú ìwé òfin, pàtàkì jùlọ méjì, àti túmọ̀ ẹ̀. Ó dẹ̀ jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé tẹ bá gbọ́, ẹ̀yin náà ẹ lè mọ̀ pé ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì. So ìkéde pé gbogbo agbára tí gbogbo ìjọba ní, ó wá láti ọ̀dọ̀ àwa ọmọ onílùú, àwa tí gbogbo àṣẹ àti agbára ìlú, ara àwọn aṣòfin Nàìjíríà, ó wá láti ọ̀dọ̀ wa. Torí náà, àwa la lè máa darí wọn pẹ̀lú àṣẹ tí a ní lọ́wọ́. Àyè máa bá dẹ̀ ṣe máa ṣe ni láti kópa nínú òfin wa gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sínú ìwé òfin. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà ni mo fẹ́ kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn wa. Ẹ jọ̀ọ́, bí ẹ bá ṣe ń gbọ́ ètò yìí, ẹ bá wa pín. Ẹ má gbàgbé, ẹ bá wa lọ subscribe sórí Odùduwà TV Radio 2. Ẹ ṣeun, ó dìgbà kan náà. Citizen wà kí yín lẹ́ẹ̀kan sí i. Kò ní sí wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, a dúpẹ́. Ó dàbọ̀, ó dàbọ̀.